البيت الذي أطعمه من جوع وآمنه من خوف. آمين.
بسم الله الرحمن الرحيم، وصلاة الله وسلامه على رسوله الكريم.
صلى الله عليه وسلم.
سيدنا محمد بن عبد الله.
صلى الله عليه وسلم.
وعلى أهله آل الله وأصحابه ومن والاه وأهل لا إله إلا الله.
آمين يا الله.
Bàbá wa Mudir.
أدام الله حياته ودولته.
Kí Ọlọ́run mọ́sàdí kí á rí wọn pẹ́.
آمين.
Èyí tí Ọlọ́run gbé kalẹ̀ fún wọn tí wọ́n ń dunnú lélẹ́rí náà ni èyí tí a torí ẹ̀ jókòó yìí.
الحمد لله.
Ọlọ́run má jẹ́ kí ẹ rí bànújẹ́ níbi ìdùnnú náà.
آمين يا الله.
Alùbáríkọlá àwọn ẹni Ọlọ́run.
آمين.
Àbí tí bàbá wa Mudiru kí gbogbo àwa tí a ń jẹ́ bàbá bàbá fún wa, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
آمين.
Bàbá wa Ìmáàmù Agodi.
أدام الله حياته.
Maulana al-Imamu Subair.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́. Àbí wọn kí àwọn àyínmà níkàlẹ̀, akí gbogbo àwọn bàbá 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 níkàlẹ̀. Àsìkò kíkí, bí èèyàn bá wo bí jòkó yìí ti rí, àsìkò kíkí ọgbà àsìkò èèyàn wà á dàbí aláìní kan sí má.
ما شاء الله.
A máa fi ti àwọn bàbá wa gbígbàdúà, àbí wọn kí gbogbo àwọn ọmọ ìpìlẹ̀ ọmọ ìpìlẹ̀ tí ń bẹ́ ń kalẹ̀. Bẹ́ẹ̀ wọ́n ti sọ ń jó níyẹn pé ìpìlẹ̀, gbogbo ibi tí àgbà ọba máa wà, ìpìlẹ̀ náà ni wọ́n máa wà dọ̀la.
حياكم الله.
Bó o ti ń jẹ́ tuntun lèmi náà ń jẹ́ tuntun, o ò lè gbàgbà máwọn àgbà, o ò lè gbà máwọn lọ́wọ́.
ما شاء الله.
Àwọn dá padà fún ọ pé kì í kàn ọ́, àgbà ò tí kàn ọ́. Tọ́ra àwọn àpilẹ̀ wọn sì ń bẹ o, àwọn ọmọ àpilẹ̀ sì kù dáadáa. Ìlú yìí sì ní maskatu ruuzi náà ni ó ti jẹ́ maskatu razika. So àwọn tó má tán kù láyé wọn yẹ kú àbáyé kọ́ ká wa tá ń bẹ lẹ́yìn rẹ tí wọn ò sojú wa bí ọ báwa ni ẹjẹ ń dàrú máa wọn lọ́wọ́. Àwọn tó sì kú ń bẹ, á máa béèrè ìtàn lọ́wọ́ wọn.
ما شاء الله.
Gbogbo àwọn tó jòkó lẹ̀ yìí, ọmọ ìpìlẹ̀ ni wọn. Ọlọ́run kí wọ́n má ba àyè àwọn àgbàlagbà tẹ́ jòkó sí wọ́n má bàa jẹ́.
آمين يا الله.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
آمين.
Àti bàbá wa Àṣeyìkò Uzama, àbí wọn kí gbogbo àwọn ulama ulmadaris, àwọn àfa onílé kéwú, àbí wọn kí wọn. Àwọn fi ti bàbá wa alfa wa Sheikh Sa'at As-Sa'ati.
أدام الله حياته.
Àbí wọn kí gbogbo ọmọ bàbá Lágége níkàlẹ̀ yà yín. Àbí alfa wa Ìmáàmù Adéwọlé, àbí wọn kí gbogbo àwọn ọmọ bàbá wa Alájí Àgbàrí yà yín.
ما شاء الله.
Àwọn kan tó rí láwà nìkan bí yìí náà tó rà ti kí bàbá wa gbígbà àdúrà ni ò sì wí láwà níwáyà àtúrí láwà nìkan bí yìí náà, àbí kí gbogbo ńláwà ní. Àwọn bàbá wa Asheikhul Jawhari.
أدام الله حياته.
Bí Ọlọ́run bá ṣe báyìí fún yín ń tẹ́ ra iná lọ́lọ́run ta fún yín.
الحمد لله.
Àti tí àwọn bàbá tó bí yín rà lọ́dọ̀ Ọlọ́run, òun lọ́lọ́run ta. Wọn lọ́kàn náà àwọn wákà ńlọrin, wọn ní kí ẹnìkan pé ọ̀rajà lọ́dọ̀ Ọlọ́run, ó tún sanwó ẹ̀ fún un. Ntọ́ fẹ́ lọ́lọ́run ó ṣe kọ́dà bó sí má.
ما شاء الله.
Èyí táwọn bàbá tó bí yín ṣe, orí tí wọ́n ṣe fún yín ni pé wọ́n jẹ́ kẹ́ ẹ máa rírí àti pàtàkì Maulana Sheikh Yahya. Ọ̀tọ̀ ni pé yẹn á jẹ́ fámìlì, ọ̀tọ̀ ni kéèyàn ọmọ ìwọ àfà.
ما شاء الله.
Ẹ yayọ ọmọ Sheikh Yahya ni mí, ẹ yayọ rẹ̀ kọ́ wá dín lójú, ẹ má fi ma bí ẹ ti mú nǹkan.
ما شاء الله.
Ẹ ń tọ́jú bẹ̀ látàná dòní, kọ́dà ẹ̀ ń tọ́jú ẹ̀kọ́tà lọ́hùn náà, ẹ̀ ń tọ́jú ẹ̀kọ́ máa tọ́lá ẹ̀ máa wípé ń tẹ́ jogún lára Sheikh Yahya, òun náà ni kí wọ́n nífẹ̀ẹ́ ààyè ìpìlẹ̀ wọn. Bọ́lọ̀ bá wá ṣe báyìí fún yín lónìí, ẹ ń fẹ́ hàn yín díẹ̀ lérí àwọn ọmọ, àwọn àgbàlagbà ò sí láyé má. Ẹ wá ṣiṣẹ́ yìí bí ìgbà tí ẹ sì náwó yìí bí ìgbà tí àwọn àgbàlagbà ń bẹ nínú ilé tí wọ́n ní ìwọ́sà máa lè yanjú rẹ̀ sóńtà.
الله أكبر.
Bọ́lọ̀ ń kó jẹ́ kẹ́ láti pẹ́ ọmọ bẹ̀yìn sàṣìmá.
آمين يا آمين.
Bàbá wa Dr. Isahak Babọ́yẹ́ àti àlùfáà wa àgbà Muhammadu Qasim Ọlọ́mọnìkùn.
أدام الله حياته. أدام الله حياته.
Àwọn méjèèjì wọn nìkan wọ́n tó abánisẹ́ wọn ní sẹ́wọ́ Yàyà sí láyé.
Àwọn tó àga Mọ̀lánà Ṣéwù Yàyà ti ń bẹ lágége, àwọn tí jòkó ń bẹ nù ni.
Allahu Akbar.
Tó bá ti di òṣùbọ̀n Sheikh nísìn, ẹ̀rí tó ń jòkó ní àga Ṣéwù Yàyà.
Allahu Akbar.
Ọba jásí wípé irú eléyìí náà lọ́lọ́run tún ṣe fún bàbá wa tá a fi ń dúpẹ́ rẹ̀. Ọlọ́run mọ́sá jẹ́ kí ẹ lo àyè àwọn àgbàlagbà pẹ́.
Allahumma amin.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Amin ya Allah.
Mo wá kí àlùfáà mi, bàbá mi, àgbàlagbà ọmọ àgbàlagbà, Maulana Hasbunallah.
Adama Allahu hayatahu wa dawlatahu.
Al-Khatibul Mufawwa.
Adama Allahu hayatahu.
Bí Ọlọ́run bá pa wọ́n lẹ́kún bòmí, wọn ò tún rẹ̀ ní mátàlùkì yá mọ́ fi dé.
Allahu Akbar.
Ọlọ́run fi Maulana Shehu Jamali pa wá lẹ́kún, òsìjọ́ pẹ́ tó fi pa wá lẹ́rìn padà.
Alhamdulillah.
Ẹ̀rí ọ̀hún làwọn arìnrìn kọ́ lọ́mọ tó bí ọdẹ kún fún wa.
Amin ya Allah.
Ó jẹ́ kí àwọn àlùfáà wa ó ṣe pẹ́ wọ́n láṣẹ pẹ́.
Amin.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Amin.
Wọ́n dé Agége níjó ní níwájú bàbá lágége. Bàbá ní kí wọ́n dún bí Shehu Yàyà ti dún. Àwọn fẹ́ gbọ́ ohun Shehu Yàyà lẹ́nu wa. Wọ́n wá wí àmẹ́ ti rí ẹ ti rí ìjẹ́ ọmọ kéwú sáàfà lára àwọn jọ náà. Ó ti àwọn afẹ́ kí wọ́n fi kíní wọn kó lọ fà. Wọ́n kàn ara bó díẹ̀. Wọ́n sì pàjú ẹ̀ dé padà. Bàbá lágége wa rẹ̀ ní wípé anta ni'ma ma walad.
Allahu Akbar.
Ọmọ rí ni wọ́n.
Masha Allah.
Bàbá lágége ti tún ẹ̀ńdọ́sì yín lórí iṣẹ́ bàbá wa Sheikh Yàyà.
Alhamdulillah.
Òun ló fà á tó fi já sí wípé ẹ̀yin náà láàkì ẹ̀tún kẹ́límà wàjísà. Torí bàbá tó bí yín tí wọ́n ń jẹ́ àfa gbogbo wa, táwa jẹ́ àlùbáríkà, àwọn àlùbáríkà yín lọ́rùn àwa, àlùbáríkà Sheikh Ádámà lọ́rùn bàbá Sheikh Yàyà.
Masha Allah.
Àmọ́tọ̀la bẹ́ẹ̀ yẹn bá ń jọ ọmọ Markaz, tọ́ ọ bá ń bá ìtàn Markaz yìí bọ̀, wọn àbọ̀ fẹ́ kọ project ni àbọ̀ kọ kankan, àwọn à ń sọ̀rọ̀ Markaz, àwa arúkọ Sheikh Yàyà ń bẹ̀ ọmọtàn ọ̀sàbòsí Sheikh Ádámà ó sì bínú sí ọ.
Masha Allah.
Bàbá Mùdírù jẹ́ àmà wípé ẹjọ́ tí ohun Markaz tí gbogbo wa ń lò yìí, ẹjọ́ tí ó dé wọn ní bàbá wa ń léwẹ̀, iná ní ìlẹ̀hàmù rẹ̀ dé sọ́dọ̀ bàbá. Bí bàbá ti ń wí inú léwẹ̀, bàbá Sheikh Yàyà wọ́n sì bá tí Ádámà gbá omi lọ, wọ́n gbọ́n agbómi lọ léwẹ̀, àwọn wá jòkó fún olè gba bẹ́ẹ̀lì. Wọ́n ní ṣe Ádámù ní Yàyà, nǹkan kan ti dé nísìnyí, ọ̀yà máa gbà bí n ti ń wí hun, máa gbà kalẹ̀ bẹ́ẹ̀. Bí ṣe Ádámù ti ń ké léwẹ̀, Sheikh Yàyà sì ń dáná sí níta.
Masha Allah.
Bàbá wa sọ̀tún ohun Markaz, báwo ló sì yọwọ́ Sheikh Yàyà kù mẹ́ ẹ̀ nípa sórí rí àwọn ọmọ Sheikh Yàyà.
Alhamdulillah.
Irọ́ hasu ni Ọlọ́run ò sí fẹ́ lómi.
Masha Allah.
Ọ̀kanu ẹlẹ́ẹ̀kejì nílọrin yìí, Sheikh Ádámù lẹ́nìkan tọ́kàn àwọn balẹ̀ lélẹ́rí ńlọrin lójú Sheikh Yàyà lọ.
Allahu Akbar.
Báwọn èèyàn wọ́n bá ń fọ̀rọ̀ ránṣẹ́ ságége, Sheikh Ádámù dákẹ́, wọn ò ní fèsì tó wọ́n mọ̀ pé mo ní ọmọ tí ó fọ èsì nínú ilé. Gbogbo tí Sheikh Yàyà wá ṣe níjọ wọn ti ń ṣe, àwọn kan ń ṣe ni wọ́n mọ̀ pé yó padà di ọ̀rọ̀ tí a máa sọ lónìí.
La ilaha illallah.
Ọ̀rọ̀ wọn náà làwọn ń sọ yìí nílọrin yìí, nílé kéwu Markaz nílọrin yìí, agbodíyà yìí, òun nìkan ni mo rí tí kò pòdúsì ọ̀tá fún Sheikh Adam.
Alhamdulillah.
Àtòmí ìtọ́ ọba tún rí tọ́ máa fi kún fúnra rẹ̀, èyí tẹ̀mí rí lèmi dàpọ̀.
Masha Allah.
Ara ìpòdúsì ọ̀tá òun ni òjò pòdúsì àwa lọ́tà fún Sheikh Adam. Ọba yẹn pé àwọn àfa wa tí wọ́n kọ́ wa yìí, gbogbo àwọn bàbá wa tí wọ́n kọ́ wa yìí, ọba yẹn pé njọ́ náà wọ́n bá ń sọ nínú kíláàsì wa, wọ́n jókòó ní dára, wọ́n bá ń sọ̀rọ̀ Sheikh Adam láì dá. Àgbẹ̀ náà làwọn náà gbà tá a máa àtàbá ná gbogbo àwọn àkàlákù àdàmímà.
Allahu Akbar.
Àmọ́ ntọ́ da ni wọ́n fi lé wa, àṣejù tí wá lé wa pọ̀ ju bí wọ́n ti fún wa lọ o. Ẹ̀hẹ́, wọ́n lè pé táwọn àwọn akọ́ńgbọ́n tí wọ́n lè má kọ́ wa ń gbogbo ẹ̀, àmọ́ wọ́n sáfà àfà wa hàn wá, àwa làwọn wa gbádùn mà.
Masha Allah.
Àìwá gbádùn máa rẹ̀ òun torí pé wọn náà gbádùn ní ọjà wa náà gbádùn lọ́dọ̀ rẹ̀, à ń gbádùn lọ́dọ̀ àwọn tó gbádùn. Ọlọ́run bá wa kẹ́ Mọ̀lánà Shehu Yàyà, ó sì bá wa kẹ́ Mọ̀lánà Sheikh Adam, kọ́ wa jẹ́ láṣepẹ́ níbẹ̀, ọlá àwọn ẹni Ọlọ́run.
Amin. Amin. Amin.
Bàbá Sheikh Adam, ọjọ́ eré wọn tí wọ́n lò láyé 75 ni. Lẹ́nu lọ́lọ́ yìí, àwọn awuyewuye kọ̀ọ̀kan lọ lórí net. Àwọn kan wípé bàbá wa Alájí Àgbà wọ́n bí Sheikh Adam lọ́mọ. Àwọn kan ní bàbá Alájí Àgbà bí Sheikh Adam fa. Wọ́n ní ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ọ wá ń di àròyé, àwọn ọ̀wá dá sí yìí. Ẹni tí ò jẹ́ á dá sí ni wípé irú ọ̀rọ̀ ni aláìmọ̀kan ní máa sọ rú ẹ̀.
Masha Allah.
Onímọ̀ kan, abẹni ọlọ́làjú kan, abẹni ó ti jáde sáyé òní sọrú ọ̀rọ̀ ní jáde. Tẹ́ ẹ bá wo hayatu àwọn méjèèjì, bàbá Sheikh Adam dún wájú bàbá Alájí Àgbà, wọ́n ní Alájí ò ní pé mi ọmọ àwọn òní tó ń pìtàn.
Àwọn tó ní ọmọ ni wọn, àwọn oníṣẹ́ ẹgbọ́n tí ṣe àdámà wí. Àwọn tó ní ẹ̀gbọ́n àtàbúrò ni, àwọn tó ń mú ti bàbá alájà àgbà tí wọ́n ní alájà Adam àbúrò mi ni. Sheikh Adamu ń wí pé bàbá mi ni. Bàbá Sheikh Kamali ń wí pé àbúrò mi ni. Tí a máa pé méjèèjì náà láà máa rí hujja fún.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wa ayyul amrayni naqus.
Ìwọ lámúnú méjèèjì.
Wa ayyamal amrayni akhasta fala udwana.
Ìwọ lámúnú.
Èyí tó bá wù ọ́nù méjèèjì tó bá mú, bọ́ ọlọ́mọ ni ọlọ, bọ́ ọlábúrò ni ọlọ. Àwọn tí ń lọ lè gbé ìtàn jáde pé bàbá Alájí àgbà wọ́n bí wọn ní 18, kí ni wọ́n pè, 1894 àbí 1893. Gbogbo àwọn tí ń lè gbé yẹn wọn jáde, màjèsí ni wọ́n, wọn ò mọ iṣẹ́ Alájí àgbà ni iṣẹ́ wọn ju sí 500 ọdún lọ.
Allahu Akbar.
Éèjì tí wọ́n ń bù fún àwọn kéré fún iṣẹ́ wọn.
La ilaha illallah.
Ó nídìí gbogbo èèyàn wọn bá máa ṣe bàbá Alájí àgbà sọ ẹni ó ti sọ ẹni tó rí bí wọn rí ṣáájú kó tó dé wá sọ nú àwọn tí wọ́n ti lọ tó nírú àhásù tí wọ́n ní wọn. So àbátọ́ kọ́ wọn kéwú Ṣéhù Tajul Adabi, ẹ kó ọjọ́ eré Ṣéhù Tajul Adabi, ẹ kó lẹ́tà Alájí àgbà, ẹ tó kó ọjọ́ eré àwọn àjìdádùn wọn, ẹ kó wọn lé, ẹ máa rí bí 500. Ó tún wá kù lẹ́yìn tíṣẹ́ yẹn wọ́n máa lọ ní thousands years. Ẹnu èjì tí wọ́n lò nìkan lọ ń dààmú sí, èyí tíṣẹ́ wọ́n fi máa lọ tó kù ń kọ́, èyí ṣe tó kó yẹn pọ̀ máa kọ́ máa rí bí 2,000 àbí 3,000.
Masha Allah.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ó rí lọ́dọ̀ Mọ̀lánà Sheikh Ádámù náà.
Masha Allah.
Ọjọ́ erí ká fẹ́ lò lára àwọn bàbá wọn, ní tí wọ́n ti ṣe òun ti kọjá ọjọ́ erí tí wọ́n lò láyé. Ọlọ́pàá wa ò máa àṣà Ọlọ́run làfi ń dárú àṣà ni. Ẹ wọ́jọ́ erí tí Ànábì Muhammad lò láyé, 33 years. Ànábì ti wá kú nísìn 1448 la òun la Ànábì ti wá kú. Ẹ wá wo iye ọjọ́ erí tí Ànábì ti tún lò lẹ́yìn ìgbà tó lọ. Èyí ń ní a fi máa sọ fún àwọn èèyàn wa nílọrin yìí wípé bàbá wa Sheikh Adam àti bàbá Alhaji Àgbà, ọ̀rọ̀ wọn wà ń tànà sa'atun fi shay'in farudduhu ila Allah. Bẹ́ẹ̀ bá ti bàbá fa lọ tá a bá fa bọ̀ alamuyali ọ̀dà bẹ́ẹ̀ ká tún wá nǹkan mìíràn ká má tún rán yín wọn mọ́. Ọlọ́run ti ṣàánú àwọn bàbá wọn.
Masha Allah.
Ó ti yé báwọn, Ọlọ́run ti ṣàánú wọn. Ẹlòmíín wípé àwọn ọmọ àjọrọ̀ Sheikh Adam lọ, ẹnìkan sọ lórí méjì àjọ kan, ó láwọn jákèmá ni ó ní kọ́dà bẹ́ẹ̀ gbé máìkì fún ọba yẹ pé ṣẹ́jú kan ní ó lu ọ̀rọ̀ Sheikh Adam ní ọ̀sọ̀ mo ní bẹ́ẹ̀ ni ọba yẹ kí bàbá rẹ̀ náà bá tóbi ní dàpọ̀ bá rẹ̀, àmọ́ bàbá rẹ̀ ò tóbi, òun lọ́fà tó fi jẹ́ pé n tó tóbi náà ni kó wá máa dì má. Sheikh Adam tóbi púpọ̀, àwa tóbi lára títóbi wọn ni. Kọ́lọ́nkọ́ wa wọlá bí Sheikh Adam ti tó, kọ́ wọlá bí bàbá Alhaji Àgbà náà ti tó. Gbogbo n tí ń jẹ́ ọmọ Markaz àti tí ń jẹ́ ọmọ Àdàbíyà, gbogbo tí ó mú wa dàná, tí ó mú iṣẹ́ àwọn bàbá wọn dàná, tí òfin ní ẹ̀sìn mọ́, ọlọ́mọdé ọba wa.
Àmín ya Allah.
Èyí tó ti tọwọ́ wa, tó ti tọwọ́ wa àti sùnmùrà ẹ̀sìn àwọn sùnmùrà àti sùnmùrà, èyí tó ti tọwọ́ wa rí bákan rí, ẹgẹ́ bí mi ti máa sọ wípé òǹkálùkù náà ti ń fi làákàyè rẹ̀ àti ń sẹ́ làákàyè yẹn wípé àwọn abó láti ṣe mistake, níbo la ti wọlé, níbo la ti wọlé, níbo la ti ṣe dáadáa. Ó ti yé báwọn, á sì ti yí padà. Àmì èyí tó dáa ni pé ká má jẹ́ kí wàhálà àti fìtínà ọmọ wù mọ́. Albadiu aslam, gbogbo ẹni ọba màmá ti ń dá fìtínà nílẹ̀, ẹ̀mí àwọn bàbá òun náà ò ní jóun náà ráyè rẹ̀ lò, kò sì ní jóun náà lẹ́yìn.
Masha Allah.
Ẹjẹ́ kó ń bẹ̀ nìkan bọ́ síbòmíì. Àwọn nǹkan mìíràn tó pọ̀ tá a bẹ́ràn, àwọn ọ̀tá wa pọ̀ lókèrè dáadáa, àwọn ọ̀tá wa pọ̀ lókèrè dáadáa. Kì í jẹ́ pá tí àìdá à ń gbádùn bọ̀ díẹ̀ díẹ̀ dáadáa, kì í tán yẹn o. Ọmọ èké wọn èkú lára yẹn, àmọ́ kì í ṣe kí àwọn bàbá wọn mọ́. A ti rí di ntọ́ yẹ ká rí di, a sì ti máa ru pírọ́blẹ́mù tá a padà ní lára rú ẹ̀ àti tí lọrin ó padà ní lára ẹ̀.
Masha Allah.
Ọlọ́nkọ́ wọlé anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn bàbá wa hasibunallah, àwọn tó bí yín hillum bi hadal balad, Mọ̀lánà Sheikh Yahya hillum bi hadal balad, Mọ̀lánà Sheikh Adam hillum bi hadal balad. Tẹ́nìkan ò lè pé báwo tí wọ́n rí nílọrin tí ó Yàyà lórí pa ńlọrin èyí tí ò lè parí. Gbogbo ẹni tí ó bá máa kí jímà láyé tí ìmáàmù yàtọ̀ fún èyí tó jẹ́ tìpìlẹ̀ táǹjọ́ máa ti wú wọn. Àmọ́ ọkọ mọ́sálásí bì kan ọ̀há dúró lẹ́ni mímbà rí pé Allahu Akbar, harafi kọ̀ọ̀kan tó ń bá ń kélé rí hun, àdúrà ni wọ́n máa ṣe fún Mọ̀lánà Sheikh Yahya.
Masha Allah.
Wọ́n ní ìwọ ni Mọ̀lánà Sheikh Adamu ní wọ́n lẹ̀ yìí. Bàbá ní gbogbo bí tí ń bá dé láyé, tí ń bá ní Adam Abdullah, àbí kí n fi kún pé àlè Ìlọrí, Lárúbáwá ọ̀ma tí ń jẹ́ àlè Ìlọrí ọ̀ma lọ́rí ṣáájú kí ṣe Adamu ó tó débẹ̀ kí wọ́n tó sọ fáwọn Lárúbáwá nípa máa lọrin ni mí. Ìlú kan bẹ tí wọ́n pè ń lọrin bẹ, wọ́n ti bí mi. Wọ́n wá rí bó ti tóbi tó láwọn Lárúbáwá ní ìlú tẹ́lẹ̀ yìí ti lè jáde, ajẹ́ pé lóhun tóbi ní bàbá mi wá kọ́tàn gbogbo àwọn àfa hàn wọn wípé èmi kéré, àwọn tó jù mí lọ rí ẹ̀ka tán wọn.
Ọba yẹ pé ìhun ṣé Ádámù ṣe fún wa ńlẹ̀ yìí, ọba dáa ká má fi bí san fún wa, ká má fi dáadáa san. Ọba rẹni tí ń bú ṣe Ádámà, lọ́lẹ̀ bá nú lé, bọ́ọ̀ bá tètè lọ́lẹ̀ bá kó kí rẹ̀. Báwọn tí wọ́n bá jáde tì bá jáde tì, má pa àwọn àyín òun lọ́ọ́ máa àtàkì, lọ́ọ́ máa wá bùn ẹni tí ń bú ṣe Ádámà abẹ́ni tí ń bú Mùdírù. Ọba yẹ kó ọba gbéṣẹ́ ẹ̀ lọrin lọ́wọ́ lóòótọ́ o, tó sì fẹ́ kí Ìlọrin ó dàrú tó ń bẹ nínú àtúnṣe Ìlọrin. Àwọn tí wọ́n bá ń bẹ̀rẹ̀ sí àtàkì sí Ádámà, àtàkì Mùdírù, tètè jáde sí wọn kí wọ́n gan fún wọn ní àtàkì. Àwọ̀ wà dákẹ́ wípé kílẹ̀ tún fi á ṣe. Ebi ọ̀kan lára wa ló ti fún wọn ní àtàkì yìí. Èyí wọn láti máa wípé wa anta hillum bi hadha al-balad. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.